Àwọn olórin fújì, wọ́n rántí ẹni tó dá fújì sílẹ̀ pé Barrister ni. Àwọn onítíátà, wọ́n rántí ẹni tó dá tíátà sílẹ̀, Ògúndé ni. Àwọn oníjùjú, wọn ò fọ̀rọ̀ Òbé àti Sànní náà ṣeré. Tó ẹ̀yin náà, ẹ má gbàgbé orísun yín. Òkígbò Wáídì ọmọ Lípẹ́dé.
Ẹ káàbọ̀ sí orí ètò. Ẹ kú dédé àsìkò yìí, sà.
Ẹ kú dédé àsìkò yìí ó, gbogbo ojú tí ó ń wò mí àti etí tó ń gbọ́ mi. Orúkọ mi ni Apostle Israel Awótúndé Ìfẹ́sànyà Aláṣẹ. Mo fẹ́ fi àsìkò yìí ké sí MC Olúọmọ Àyìndé Akínsànyà, President NURTW, àti Mustapha Sego, State Chairman, Lagos State Chairman. Gbogbo rògbòdìyàn tó ń lọ láàrin ẹ̀yin méjèèjì, ó dàbí ìgbà tó yẹ pé ẹ ò mọ̀ọ́rẹ́ Ọlọ́run. Ọ̀sẹ̀ èèyàn tó bá mọ̀ọ́rẹ́ Ọlọ́run kò ní wò wípé kí lọ́lọ́run ṣe fún mi. Ẹ má gbàgbé wípé ẹ ní ìgbà tàkókò tẹ máa bọ́lẹ̀ lórí ipò tẹ wà yẹn. Kò kí ń ṣe láíláí. Tẹ bá wà ń bẹ̀, ìgbà tí bàbá Tinubu bá wà ń bẹ̀ náà, yẹn náà wà ń bẹ̀. Tí bàbá bá lọ ọdún 8, lẹ́yìn ọdún 8 yẹn náà máa kú òun bẹ̀. Tẹ bá wá kú òun bẹ̀, tẹ padà sílé, ojú ò lẹ fẹ́ fi wòra yín? Ṣé ìwọ Mustapha Sego ò ní ṣeré wá sí ìgboro mọ́ ni, àbí ìwọ MC ò ní ṣeré lọ sí ìgboro Èkó? Ìyẹn bẹ́ẹ̀. Iṣẹ́ tẹ wá ń ṣe tẹ gbé dání yìí, ẹni tó dáṣẹ́ yìí sílẹ̀ gangan, Òkígbò Wáídì ọmọ Lípẹ́dé, kí ni nǹkan tẹ́ ẹ ṣe fẹ́ bí ẹ̀? Because àwọn kan wà tẹ́ kó jọ, tẹ́ ń pè wọ́n ní old timer, ẹ̀ ń fún olówó tẹ́ ń fún wọn. Bọ́láńlé tí bàbá yẹn bí sì wà nílé ayé. Àwọn ọmọ Success Adébáyọ̀ Success, ó ní ètò tẹ ṣáà ń fún wọn, ó ní wọ́n ṣe benefit lára yín. Ọmọ bàbá yẹn, ẹbí bàbá yẹn, ẹ wá gbà ẹni tó dáṣẹ́ yìí sílẹ̀ tá à ń jẹlé ní kò sólúwẹ̀ ní gbogbo Lagos State, because Èkó yìí ni wọ́n ti kọ́ dálẹ̀, òun náà dẹ̀ ló dálẹ̀ 1975. Orí ẹ̀ náà ti bẹ̀rẹ̀. Alágbára ló ń jẹun ta. Wáídì ọmọ Olípẹ̀dé, Òkígbò orúkọ ẹnìyẹn, pikin ọmọ ìyá àjẹ́, kò sẹ́ni tí ò mọ̀ káàkiri. Ó dẹ̀ bí ọmọ tó pọ̀ rẹpẹtẹ. Òun ló mú everybody wá síta káàkiri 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 lórí ta tó ní kálukú wà, wípé àwọn náà sọ fún wípé èyí tó fi ń wá tó wáyé pé tó bá dé wàá gba owó ticket wàá gbà, because nígbà yẹn ní 70s, kò sí nǹkan tó ń jágbèrò, ìjẹ̀ka ló wà. Now ìjọba nìkan ló ń já ticket. Ìjọba máa já ticket fún àwọn buses tí wọ́n yẹn tí wọ́n ní nígbà yẹn. Then ìjọba máa já ticket fún àwọn danfo driver náà. Àmọ́ ẹni yìí tó bá kàn dé ń tiẹ̀, àti ìwọ tó ń já ticket fún long buses, àti ìwọ tó ń já ticket fún, ó máa gba gbogbo owó lọ. Tí àwọn yẹn ní àwọn tó wá pé jókòó pa aláyé èyí tẹ́lẹ̀ ṣe bẹ́ẹ̀, jẹ́ ká kúkú máa gba owó títí wa lọ́tọ̀, táwọn ìjọba ń gba tiẹ̀, káwọn náà máa gba tiwa. Bó ṣe fàṣẹ sí yẹn, bó ṣe mú wọn káàkiri káàkiri. Ọmọ Adébáyọ̀ Success wá sóṣòdì, ó mú Láti Kásá, Latif Káríkásá, ó mú sí Mile 2. Ó mú Ìṣọ̀lá Kándù bàbá Ṣèyí, ó mú sí Làṣà. Ó mú àtọ̀rẹ́ ẹ̀ Àlàní Aríkúyẹrí nígbà yẹn, Àlàní Danger. So kí ni nǹkan tẹ́yìn tó jẹ́ pé nísìnyí ẹ wà nípò yìí, MC Olúọmọ, Mustapha Sego, kí ni nǹkan tẹ́ fẹ́ ṣe fẹ́ bí ẹbí ẹnìyàn, àwọn ọmọ ẹ̀, àwọn ó ṣáà bímọ? Bọ́láńlé wà láyé, kò ṣáà kú. Òkígbò bàbá Bọ́láńlé, orúkọ tó fi ń pè é nìyẹn. Mo bẹ̀ yín, mo rọ̀ yín, tẹ́ bá ń rántí, because àwọn onífújì rántí Barrister, wọn ò gbàgbé ẹ̀. Àwọn onítíátà rántí àwọn àgbààgbà òṣèré. Ẹ̀yin náà ẹ rántí ẹni tó dáṣẹ́ tẹ̀ ń jẹ sílẹ̀. Tẹkàn má wò pé ìjà ló kù, ẹ máa bára yín jà, ẹ máa yọ yàdáyọ̀bọ̀n, máa ṣe nǹkan kan. Ọdún wo lẹ fẹ́ ṣe ìgbà gbogbo 1974, 75, kò sí nǹkan tó ń jẹ́ agbèrò, ìjẹ̀ka ló wà. Kí làwọn tó dẹ̀ ń pè níjẹ̀ka? Àwọn tó jẹ́ pé wọ́n ríra wọn bí alágbára, àwọn tó jẹ́ pé wọ́n ríra wọn bí ọmọ ògbóró, àwọn ló ń wá sóríta káàkiri, wọ́n wá ń ṣe fàájì. Nínú wọn ní mọ́tò tó jẹ́ pé ó rà sọ́nà tó ná ọ̀nà yẹn lọ́nà, bóyá nísìnyí ẹni tó àwọn tagége tó jẹ́ wọ́n máa wà lóríta Pen Cinema, oríta yẹn, Pen Cinema yẹn làwọn dráìvà wọn ti máa wá kó owó fún wọn, owó deliver. So oríṣiríṣi nígbà yẹn. But nísìnyí iṣẹ́ náà ló wá padà wá di ọbẹ̀, ló wá di ọlá fún yín tẹ̀ ń jẹ yìí sí. Débi wípé nígbà tí wọ́n dáṣẹ́ yẹn lẹ̀ 1978, bọ́lọ́wọ́n bá ṣe ń ṣọlá ẹ̀, 1978 yẹn náà láláyé jẹlẹ̀.
Ìyẹn Òkígbò, bàbá Bọ́láńlé yẹn kú bẹ́ẹ̀. Àwọn ọmọ tó fi sílẹ̀, ọlá yẹn ni Báyọ̀ Success wá jẹ́, because ọ̀pọ̀lọpọ̀ yín dè ní ẹlòmíì nínú yín nígbàgbọ́ pé Adébáyọ̀ Success ni ó dá iṣẹ́ àgbèrò sílẹ̀. Àtẹ̀yìn road employee náà mọ̀ bá gbogbo yín wí, kì í ṣe national union nìkan, ẹ̀yin road employee náà. Ọ̀sà bá ń sọ̀rọ̀ àwọn alágbára, àwọn alágbára pọ̀. So àwọn tó fi ilẹ̀ tó kú, Àbákì, bàbá Àbákì Yari, ó wà ní tìrẹ. Dẹ̀jọ́ Denton, ó wà ní tìrẹ Ìjẹ̀ṣà. Àwọn Sonny Liston, èrò pọ̀ rẹpẹtẹ. Àwọn bàbá Tókíò, téèyàn bá ń para lẹ́lẹ́rìí, òun wà ní Sokoto ní bàbá Tókíò, Àlàó Látìfù, bàbá Tẹ́wọ́sọlá, Àlàó Látìfù Tókíò, bàbá yìí wà nìbàdàn. Fìjàbí, ó sì wà nìbàdàn. Àwọn tó mọ̀ bàbá Aládò ò tí ì kú. Tó gbogbo àwọn tó lè testify sọ̀rọ̀ tí mo sọ nìyẹn, because àwọn tá a bá ní ká máa dárúkọ àwọn tó ti kú, mélòó la fẹ́ kà nínú wọn? But àwọn tó sì wà láyé tán yẹ pé tẹ bá lọ bí wọ́n tó dé tẹ̀yìn gan súnmọ́ wípé bàbá Aládò, ta ló ń jókìgbò nígbà ayé ẹ̀, ta ni pikin, wọ́n lè ṣàlàyé fún yín. Ẹ àwọn olórin fújì, wọ́n rántí ẹni tó dá fújì sílẹ̀ pé Barrister ni. Àwọn onítíátà, wọ́n rántí ẹni tó dá tíátà sílẹ̀, Ògúndé ni. Àwọn oníjùjú, wọn ò fọ̀rọ̀ Òbé àti Sànní náà ṣeré. Tó ẹ̀yin náà, ẹ má gbàgbé orísun yín. Ó ṣiṣẹ́ sílẹ̀, ó lànà tó dá sílẹ̀ fún yín. Kì í ṣe kẹ́ wá máa rí pé òkè ẹ̀ ń jà, ẹ para yín. Ẹ wá ẹbí ẹ̀ lọ. Bọ́láńlé yẹn, ó wà láyé. Tẹ́ ẹ bá lẹ́ẹ̀ fẹ́ rí, èmi sì mọ àwọn ẹbí ẹ̀, ibi tá a ti lè rí ibi tó ti fẹ́yàwó, ibi tó bímọ sí ní Láwánsọ̀n. Tí ó tó bá yẹ pé nígbà tí Rafiu Àkànní Ọlọ́run wà ní state chairman, ó use mọ́ Láwánsọ̀n dáadáa ńgbà yẹn. Tó bá jẹ́ pé ó tẹ́tí gbọ́rọ̀, ó tẹ́tí gbọ́tàn, á rí àwọn ẹbí ibi tí Òkígbò ti fẹ́yàwó, á dẹ̀ rí Bọ́láńlé ọmọ ẹ̀ yẹn. Ọmọ yẹn náà nídìí owó, kì í ṣèrànlọ́wọ́ yín, ẹ̀tọ́ bàbá ẹ̀ ni. Pé ẹ bá lè máa fún àwọn kan pé ó ta ẹ̀ màtẹ́ fi wọ́n sórí list, payment list or payment roll tó ń gba sàrà. Ọmọ yẹn náà ní ìdí àti gbarú ẹ̀, because gbogbo àwọn ọmọ Adébáyọ̀ Success pátápátá lẹ fún lówó náà, wọ́n dẹ̀ ń ṣoríire. Àdúrà wa gbà. Àmọ́ ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ rántí ibi tẹ́ ẹ ti bẹ̀rẹ̀. Orísun nìyẹn. Orísun yẹn ò dẹ̀ lè gbẹ mọ́ torí pé ìjọba ti lọ́wọ́ sí i. So orúkọ mi ní Apostle Israel Awótúndé Ìfẹ́sànyà Aláṣẹ.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM139 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.